Ìkòyí on the mix. Oníkòyí on the mix.
Ọmọ Yorùbá, ẹ dákun, ẹ jèbùrẹ́, ẹ mọ́wọ́ wọ́nú. Tẹ́ ẹ bá bínú, ó tó kẹ́ ẹ bínú. Tẹ́ ẹ bá faraya, ó tó kẹ́ ẹ faraya. Ṣùgbọ́n Yorùbá ló sọ pé tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a kì í rẹ́ni bá ṣeré, a kì í rẹ́ni bá rìn lójú ọ̀nà. Ọlálékan Oníkòyí, ọ̀rọ̀ pé mo gbàbọ̀dè kọ́. Níṣe ni mo ti mórúnkún tẹ̀ páàrònú tí mo gbàgbọ́n dò lọ́wọ́. Mo ti ṣàṣàrò ṣàṣàrò lórí ọ̀rọ̀ ọmọ Yorùbá, oorun ọgbọ́n sì ń kùn mí. Mo ronú ronú, mo tò gbé mọ́ lọ́kànrin. Ìṣípayá ọmọ aládé ni mo rí lójú oorun. Mo wá wò wípé kí ni mo lè ṣe, àfi kí n bẹ gbogbo ọmọ Yorùbá àtàtà. Ṣùgbọ́n tí mo bá kọrin tán, ohun tó bá wọ mẹ́lòmíì kó sọ, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló máa wá sọ̀ǹda comment section tó bá yá. Wọ́n á ló ní kò yí gbowó lọ́wọ́ àwọn òṣèlú. Tó o bá ti lè kọrin tó fi yin lágbájá, o ti gbowó náà nu lójú wọn. Máa lè gbowó lọ́wọ́ olóṣèlú kí n mọ́ ti kọ́lé, kí n mọ́ ti rọkọ̀ sójú ọ̀nà. Tí n bá fẹ́ ṣe orin ewì kan, n ò náwó rárá. Mo máa ń ná bí 80,000, ₦80,000. Orin ewì tí mo sì ṣe fún Yorùbá Nation, ó tó bí 30. Ẹ wá sí 80,000 lọ́nà 30, èló ló jẹ́? Ẹ dákun, tí mo bá múrú owó báwọn tí mo fi kọ́lé, ṣé mo kéré ilé kíkọ́ ni? Ṣùgbọ́n fi ọmọ Yorùbá tí ń bẹ lọ́kàn mi ọ̀jẹ́ kí n fẹ́ fọmọ Yorùbá lẹ̀. Lọ́jọ́ tí mo ti ń sọrin fún Yorùbá Nation, ẹ̀yin ẹ lọ béèrè lọ́wọ́ àwọn agitétọ̀sì Yorùbá tàbí lọ́wọ́ ẹnikẹ́ni tí ń bẹ nílẹ̀ Yorùbá pátápátá, bóyá mo gba ₦1 rí lọ́wọ́ ẹnikẹ́ni kí n tó máa wọ stúdíò fúnra Yorùbá. Ẹni tó bá ní mo gbowó lọ́wọ́ òun, ẹni kó bọ́ sí gbangba kó wá sọ. Gbogbo bíi rẹ́kọ̀dù 30 tí mo ṣe fún Yorùbá Nation, èmi kò yí ni mo dáwó rẹ̀ lẹ̀. Ọlálékan, kì í ṣe pé mò ń sírègùn oore, ṣùgbọ́n nítorí àwọn tó ya lágbà òdì tọrọ òye ló jẹ́ mọ́ ṣàlàyé ẹ̀ ní kíkún. Tọrọ mẹ́lòmíì ọ̀rọ̀ òye, àfi ká jẹ́ òye wọn. Ìfẹ́ tí mo sì ní sọ́mọ Yorùbá, ẹnikẹ́ni ò lè ṣàkàwé ẹ̀. Ìgbà tí mo pe Ọbásanjọ́ lọ́dàlẹ̀ Yorùbá níjọ́sí, àwọn èèyàn kan bú mi, wọ́n ní mo ti gbowó lọ́wọ́ Aṣíwájú Ahmed tí í jẹ́ Bọ́lá Tinubu, tó ṣe pé mi pẹ̀lú ẹ̀ ò pàdé rí láyé. Wọ́n ló ṣeé ṣe kí Tinubu ó ti ra mọ́tò bọ̀gìnì fóníkòyí àrọ̀ ní ogun ni. Oníkòyí tó ṣe pé kò lówó, kò kọ́lé, ẹsẹ̀ ni mò ń rìn. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, tó bá jẹ́ pé mo gba ₦1 lọ́wọ́ Aṣíwájú Ahmed tí í jẹ́ Bọ́lá, tàbí tí n bá gbowó lọ́wọ́ àwọn èèyàn tó yí Bọ́lá Tinubu ká lórílẹ̀‐èdè yìí, ó kù mí, ó kọ Ọlọ́run ọba tó dá mi. Ṣùgbọ́n bó ti wù kẹ́ ẹ̀ folúwa búra tó, kẹ́ ẹ̀ fi Ṣàngó búra, kẹ́ ẹ̀ tó fògún búra, ọmọ ẹlòmíì ò ní gbà. Gbogbo ọmọ Yorùbá, ẹ jèbùrẹ́ o. Ẹ wò ó, mo mọ̀ pé Bọ́lá Tinubu ṣẹ̀ wá ní tòótọ́. Bí pẹ́pẹ́yẹ bá dani lágbónú, ẹ má ṣe jẹ́ afọ́ lẹ́yìn, torí pé ó pẹ́ ó yá, ẹ̀yìn pẹ́pẹ́yẹ ọ̀hún ó lè wúlò lásìkò tébi bá ń pani, tébi bá fẹ́ gbẹ̀mí èèyàn. Lágbájá dá mi lóró, èmi náà fẹ́ ránró, kì í jóró ọ̀tán. Àwọn ìwé mímọ́ gan sọ wípé bí lágbájá bá ṣe bí sí ọ, ìwọ sá máa ṣe rere sí wọn. Ó dá mi lójú, ẹ̀san kì í gbé, gbogbo ohun tí kò wá bá ṣe ní ó padà kéré. Ṣé bẹ́ẹ̀ rántí òṣèlú Arẹ́gbẹ́ṣọlá àtòyìnlọ́lá Ọlágúnsóyè níjọ́sí? Ẹ wo bóyìnlọ́lá ti ṣe sáwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun níjọ́hun àná. Ọ̀pọ̀ èèyàn ló ń retí wípé kárẹ́gbẹ́ṣọlá ó dé nígbà náà kọ́ wá ránró. Dídé tárẹ́gbẹ́ṣọlá dé, ọ̀rọ̀ òwe mímọ́ lọ́tẹ̀lé ló bá fa gbogbo àwọn ọmọlẹ́yìn Oyinlọ́lá mọ́ra. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ńkọ́, Arẹ́gbẹ́ṣọlá padà wá jèrè. Gbogbo ọmọ Yorùbá nílé lóko, ọyẹ́ ẹtúyáyá, ẹ jáde, ẹ dìbò, ẹ dìbò fàṣíwájú Tinubu básìkò ìbò bá dé. Ẹ jẹ́ alẹ́ ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà ká tó wá fàbọ̀ fàdìyẹ. Ẹ jẹ́ ká síwájú ó wọlé ààrẹ òṣèlú ká lè jèrè ọ̀rọ̀ nígbẹ̀yìn. Ẹ̀yin ẹwà àwọn ọmọ Yíbò, wọ́n ti ti dà ogun bàkọ̀, wọ́n ti jogun omi nítorí ọmọ wọn tí jẹ́ Peter Obi. Tẹnitẹni tàkísà ń tàtàn ni wọ́n fi ṣe ní tiwọn. Wọn ò torí pọ́mọ wọn ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ kí wọ́n wá lọ filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ẹ̀yin ẹ wò gbà tí Yorùbá ti ń jìyà bọ̀, ó ti lé lọ́gọ́ta ọdún o. Àsìkò tá a rò pọ́mọ Yorùbá bọ́ lóko ẹrú ni wọ́n gbé Awólọ́wọ̀ tì mọ́lé. Bí eré bí eré, abẹ̀rẹ̀ yàrá tí gbà ń ọmọ aládé bá bọ́ sínú ewu. A sì bẹ̀rẹ̀ yàrá tí gbà náà títí tí tó fi pé 30 ọdún. Ṣé gbogbo yín fi yè sọ̀rọ̀? Ẹ̀yìn 30 ọdún ńlá Abíọ́lá náà tó dé o.
Ohun tí wọ́n ṣe fáwọ́lọ́wọ̀ ní wọ́n padà wá ṣe fMKO Moshood tí jábíọ́lá. Abẹ́ ẹ ti gbàgbé ọ̀dà, abẹ́ bá gbàgbé mi rántí. Wọ́n mú Abíọ́lá lọ sẹ́wọ̀n láàyè, òkú ẹ̀ ni wọ́n gbé wálé fún wa. Gbàrà tàbíọ́lá náà tó kú lọ́mọ Yorùbá bá tún padà sínú ìyà. Ọdún tá a wà yìí ń ló pé 30 ọdún tábíọ́lá náà kú o. Aṣíwájú Bọ́lá Ahmed náà tó dé. Gbogbo ọlọ́gbọ́n ayé, ẹ fi làákàyè sí kí gbogbo ẹni inú bá ń bí ọ lọ sinmi agbájá. Àsìkò tá a wà yìí, ẹ jẹ́ apaná ọ̀tẹ̀ pátápátá kí gbogbo wa wọlé àpérò. Gbogbo ẹ̀yin aládé ilẹ̀ Yorùbá, ẹ dìde, ẹ dìde, ẹ má mà délé ọ̀dàwòrò. Aṣíwájú Bọ́lá Ahmed ò gbọ́dọ̀ kú. Gbogbo tẹ́ ẹ bá lè ṣe la fẹ́ kẹ́ ẹ ṣe. Aṣíwájú gbọ́dọ̀ wọlé ààrẹ òṣèlú, torí bọ́wọ́ ẹni ọ̀bá tèkú dà, ẹnìkan ò lè béèrè kú tó pa bàbá òun. Ìrètí ìkànnì lásíwájú jẹ́ fún gbogbo ọmọ Yorùbá àtàtà. Gbogbo ọmọ aládé, ẹ jáde, ẹ dìbò, ẹ dìbò fàṣíwájú láti ìwọ̀ oòrùn tó fi dé ìran àríwá. Ohun tí mo rí ẹlòmíì ò rí ló jẹ́ mọ́ ké tantantan. Alágbẹ̀dẹ mi tí ń lurin lójú kan mi lórí. Ẹ dìbò fún Bọ́lá Tinubu Ahmed lọ́jọ́ dìbò. Báṣíwájú bá wọlé, ìrọ̀rùn ní fún gbogbo ọmọ Yorùbá. Bí Tinubu ọ̀bá wá wọlé ààrẹ òṣèlú, ohun tí ń bẹ lẹ́yìn ọ̀fà fọ́mọ aládé ó jòjé lọ. Ọ̀rọ̀ àwáwí kọ́. Bọ́lá Tinubu mẹ̀sáyà lolúwa fẹ́ fi ṣe fọ́mọ aládé nílé lóko. Ọmọ Yorùbá, àsìkò tó tá a fẹ́ bọ́ nínú ogun làásìgbò. Àwọn kan wí pé Bọ́lá Ahmed ò sọ̀rọ̀ lórí ogun tí ń dé bàràn Yorùbá. Ẹ̀yin ọmọ pé Tinubu lọ́gbọ́n lóye òṣèlú lọ́jọ́ pípẹ́. Àwòdìgbọ́ máa adìyẹ, adìyẹ ń halẹ̀. Èyàn ò ti mọ̀ wípé ohun tádì yóò ṣe náà nu ìhàlẹ̀ lásán bá ń sá. Ṣùgbọ́n pẹ́pẹ́yẹ táwòdì gbọ́mọ rẹ̀ tó dákẹ́ mírọ́ sẹ́ẹ̀mọ́ pàmò tírú wọn lè ṣe. Ìdùnnú Bọ́lá Ahmed náà kọ́ bí gbogbo ọmọ Yorùbá ṣe ń jìyà. Bí Tinubu lè ṣe, bí òsì ẹ̀ní lè ṣe, ẹ̀yin ẹ̀ dìbò yàn kó dórí àlééfà káwá wàrà tó fẹ́ dá. Ọlálékan mi ní gbè lẹ́yìn Bọ́lá Tinubu tó bá ṣe burúkú lórí ọba. Ṣe bẹ́ẹ̀ ti mọ̀ mí, tó bá dórí ipò tí ń ṣèpàkọ́lùkẹ́ ń ó fojú rẹ̀ rèé mọ̀. Gbogbo ilẹ̀ Yorùbá, ẹ jáde, ẹ dìbò, ẹ dìbò fún Tinubu lásìkò ìbò bá pé. Gbogbo aráàlú Èkó, gbogbo aráàlú Ìgbòho títí tó fi dábẹ́ Olúmọ, ẹ bá ń wí fáláké, ẹ bá ń wí fọlọ́wù òwu, ẹ sọ fọ́mọ Ẹ̀gbá alẹ́ àtẹ̀gbá oko. Bẹ́ẹ̀ bá wí fárẹ́ Ẹ̀gbádò, ará Ẹ̀gbá òkè ọ̀nà ńkọ́? Bẹ́ẹ̀ bá wí fún Gbàdúrà, ẹ rántí ìlú dùn. Gbogbo lẹ̀jẹ̀bú pátá ni ẹ kéde ọ̀rọ̀ Àkànbí dé. Bẹ́ẹ̀ bá délùú Ìbàdàn nílé Olúyọ̀lé, ẹ dé Ọ̀yọ́ Aláàfin, kẹjọ yé wọn pé Tinubu ló fẹ́ so lórí oko. Ẹ délé Ládìgbòlù ọba, kẹ́ ẹ délé Aláàfin Àtìbà. Ẹ rántí ọmọọba tí ń jẹ́ Sòókò lójú. Ẹ wí fún wọn nílé Adéyẹmí ọba, kẹ́ ẹ sọ̀rọ̀ Àkànbí láàfin. Èrò tí ń ròkè Ìjìgbò kọ́ lọ ròyìn Tinubu náà níbẹ̀. Bẹ́ẹ̀ bá délé ṣàìwí fọ́wá nílé Ọbọ̀kún Ìjẹ̀ṣà mọ́dọ̀ panàdà. Èrò tí ń relé aró kọ́rántì ìlú Òṣogbo nílé ọmọ Atẹ́wọ́gbẹja. Ẹ ròyìn rẹ̀ bẹ́ẹ̀ dèdú Ọ̀ṣun, bẹ́ẹ̀ bá dẹ́dẹ́ ròyìn fún Tìmì. Ìdó mẹ́sàn-án ni mo gbọ́n parẹ́ nílẹ̀ Yorùbá. Gbogbo rẹ̀ ní ẹ kéde ọ̀rọ̀ Àkànbí dé. Ìdó Òtèkó ẹsẹ̀ yẹn lé ní Ìdó Àní, Ìdó Fábọ́rọ̀, Ìdógbè, Ìdó Àràpà, Ìdó Mìnàsì, Ìdó Ìjẹ̀ṣà. Ọ̀kan bẹ tí wọ́n ń pè ní Ìdó Àjẹnàre, ọ̀kan tó kù ní jẹ́ Ìdó Ọ̀ṣun, òun gangan nìdó oníbú ẹja kìkì ọ̀kasà nílẹ̀ ẹ̀bẹ̀. Ẹ wí fún wọn nílòbù, Ẹ̀rìn, Ìfọ́n, ẹ mọ́ gbàgbé òré èékọ́ǹsìn alàgbà ńkọ́. Bẹ́ẹ̀ bá dèlú Ìkírun, ẹ jẹ́ àwí fún wọn pé Tinubu ló fẹ́ so lórí oko. Èrò tí ń rèjì Ẹdẹ, ẹ lọ ròyìn rẹ̀ níbẹ̀. Ẹ rántí Ògbómọ̀ṣọ́, Òṣoògùn, Akétu, Ìpẹ̀tù, Ìpẹ̀tùmọ̀dù, Ọ̀yàn, Ìwó ọmọ olódò ọba ńkọ́. Ẹ rántí Ìkirè nílé ọmọ ewúre níbi tí wọ́n gbé fi dòdò mú kọ́, ẹ sọ̀rọ̀ rẹ̀ dé Ìgbẹ́tì. Ẹ rántí Fìlítì kẹ́ ẹ tó darí lọ sílé Ifẹ̀ òye lágbo nílé Àbútẹ́ní, Àbútẹ́ní onífẹ̀ ọ̀ọ́ni, Àbú onífẹ̀ òòrì. Ẹ kéde rẹ̀ dé Mọdákẹ́kẹ́, Òde Òmù, Ifẹ̀ wàrà kẹ́ ẹ tó borí lè lọrin Àfọ̀njá. Ẹ kéde rẹ̀ dátura, Dọ̀nfìyàn, Ìdágbó, Ìdáṣẹ̀, Òòró, Ìlúdòòró, Ìgbèrí, Ìrágbèrí, Ìlọta, Òkùkù. Ẹ kéde rẹ̀ lọ́fà.
Kẹ́ ẹ tó darí lọ sílùú Oǹdó, ẹ sọ̀rọ̀ Tinubu láàfin Àdìmúlà Òṣèmọ̀wé. Kẹ́ ẹ wí fún wọn lákùrẹ́, Àkúrẹ́ ọmọ olóyè mẹ́kùn, ẹ sọ̀rọ̀ rẹ̀ bẹ́ẹ̀ dádó, Ìkọ̀lé, Èrìgìyàn, Ìyẹn Èkìtì, Ọ̀wọ̀, Ìgàn, Ìlúpéjú, Ayégún Èkìtì, ẹ kéde rẹ̀ dé Òkìtìpupa, ẹ sọ̀rọ̀ rẹ̀ dé Ìsẹ́yìn. Ẹ rántí Òkè Gbó, Òkè Òò, Èrìò, ẹ kéde rẹ̀ bẹ́ẹ̀ dára mọ́kọ́, ẹ sọ̀rọ̀ rẹ̀ bẹ́ẹ̀ bá wà ní Kábà. Bẹ́ẹ̀ bá dé Kogi, ẹ rántí Mọ́gbà, ẹ rántí Ṣakí, Kìṣí, Ìlaró, Ọ̀wẹ́nà, Ṣàgámù, Gbọ̀ngán, Èjìgbò, Ìràgbìjí olókè méjì ńkọ́. Kẹ́ ẹ wí fún wọn ní Ìkòyí ilé, ìlú Àwó títí lọ sílùú Ẹ̀gbẹ́dì. Ẹ wí fún wọn nílùú Ọ̀bà, Òmù Àrán títí tẹ́ ẹ dápòmù náà. Gbogbo ọmọ Yorùbá, ẹ jáde, ẹ dìbò, ẹ dìbò fún Tinubu básìkò ìbò bá dé o. Ọlálékan mo wí tèmi, mo fẹ́ máa lọ. Àbọ̀rẹ́ tó nílé tàlejò, ká máa kíra wa pa òfìrè pàdé. Rọ́jú jẹ rọ́jú mu òní débẹ̀ nìkankan. Èmi lọ́lálẹ́kan Oníkòyí àdìlẹ́dógún kòǹkò bí owú ọmọ àtòríbọ̀ṣọ ẹ̀bì títí ń yápọ̀ tá ìran Yorùbá, àlùjánu òkè tí ń yápa láìgbọ́ràn.